Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 2 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣẹlẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Aṣòfin kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló tún ti fọhùn sóde wípé àwọn aṣòfin nílé aṣòfin ṣetán láti yọ ààrẹ Buhari kúrò nípò. Ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo ti sọ pé kí wọ́n yọ Ọ̀ṣínbàjò mọ́ ààrẹ Buhari nítorí pé àwọn gan-an ni wọ́n jọ kùnà fún ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Sheikh kan ló ti ń rawọ́ sí Ọlọ́run wípé kí àwọn ajínigbé agbésùmọ̀mí ó tètè gbé ààrẹ Buhari, El-Rufai àti Garba Shehu. Olùrànlọ́wọ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún òun ló ti sọ pé wọn ò gbá Boko Haram kankan mú nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì ní irọ́ burúkú ní Gani Adams ń pa. Àwọn kan tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n ti ṣekú pa ọ̀dọ́mọkùnrin kan látàrí pé ó gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti kàn sí bàbá ẹ̀. Ẹnìkan gbẹ̀mí mì lásìkò táwọn ajínigbé ju àwọn tí wọ́n jí gbé sínú odò. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn àríwá Bauchi, Aṣòfin Adamu Bulkachuwa, òun ló ti fi léde wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ilé aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣetán láti yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò bí ẹni yọ jìgá látàrí ìkùnà rẹ̀ lábẹ́ ìṣèjọba eléyìí tó ń tukọ̀ rẹ̀, pẹ̀lú bí ìmẹ́ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ṣe túbọ̀ ń pàkàṣọ sí i. Bulkachuwa òun ló ṣàlàyé pé ọ̀pọ̀ nínú àwọn tó jẹ́ aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú APC gan ni wọ́n dúró tán wípé ààrẹ Buhari gbọ́dọ̀ di yíyọ kúrò nípò. Èyí gan ló fara nínú ìjókòó lẹ́kan tí ó wáyé lọ́sẹ̀ tó kọjá, eléyìí tí wọ́n fi pẹ̀kẹ́lu tó ní ṣe pẹ̀lú ìmẹ́ ètò ààbò àti yíyọ ààrẹ Buhari kúrò nípò lórí ìmẹ́ ètò ààbò eléyìí tí ń wáyé pàápàá lólùlẹ̀ yìí Àbújá, léyìí tó ń túmọ̀ sí wípé ìgbàjọba lọ́wọ́ ẹni tí ń sún mọ́ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aṣòfin ọ̀hún ló wá fún ààrẹ Muhammadu Buhari ní gbèdéke ọ̀sẹ̀ 6 péré láti tètè múṣẹ́ ṣe lórí ètò ààbò eléyìí tó ti dàgẹ̀gẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún síwájú lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan níbi tó ti ṣàlàyé pé akitiyan ti ń lọ báyìí, bó tilẹ̀ jẹ́ pé ilé aṣòfin ni wọ́n ti kùnà ṣáájú nínú àwọn ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, ṣùgbọ́n báyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń so ara wọn gírí láti lè fi mú kí ohun gbogbo kójú rè. Ó wá ṣàlàyé síwájú pé lórí ìkìlọ̀ àti gbèdéke ọlọ́sẹ̀ 6 eléyìí tí wọ́n fún ààrẹ Buhari ló mú káàrẹ Muhammadu Buhari tètè ṣèpàdé pẹ̀lú àwọn adarí elétò ààbò láti lè fi rí dájú pé ètò ààbò di yíyí lágbódà síná, ìyẹn tìmẹ́ ètò ààbò tí ń fínlẹ̀ yìí lápè. Ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo jálẹ́jáko òun ló ti fọhùn sóde tó sì ti sọ fún ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti yọ ààrẹ Buhari àti igbákejì rẹ̀ papọ̀ ni. Ó ṣàlàyé pé ńṣe ni igbákejì ààrẹ Muhammadu Buhari náà lọ́wọ́ nítorí pé wọ́n jọ wà nínú ìṣèjọba ọ̀hún tó ń kùnà lọ ni, eléyìí tó sì jẹ́ pé wọn ò gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ fún Ọ̀ṣínbàjò, ṣùgbọ́n kó jẹ́ pé àti ààrẹ Buhari tó ń ti Ọ̀ṣínbàjò ni wọ́n gbọ́dọ̀ yọ kúrò nípò adarí lórílẹ̀‐èdè yìí nítorí pé ipò nǹkan ti túbọ̀ pakasọ jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà náà ń ṣàlàyé ọ̀rọ̀ wípé lórí ìgbésẹ̀ ọlọ́sẹ̀ 6 gbèdéke tí wọ́n fààrẹ Buhari láti mú ètò tò lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, òun ló jẹ́ wípé kò tí ì lè sanmọ́nà tó, nítorí pé wọ́n nílò láti tètè gbé ìgbésẹ̀ akitiyan kó tó di wípé ẹlòmíì ó tó dé ipò ìṣèjọba lọ́dún 2023. Èyí gan ni wọ́n fi àtẹ̀jáde ọ̀hún sóde látọwọ́ ẹni tí ṣe akọ̀wé gbogbogbò wọn, ìyẹn Okechukwu Isiguzoro. Níbẹ̀ ló ti sọ pé ẹgbẹ́ Ohanaeze Ndigbo òun ló ń pàgì ìkìlọ̀ alágbára yìí fún ilé aṣòfin láti rí i dájú pé Wọn ò fanu apá kan dápá kan sí. Sheikh kan ní ìpínlẹ̀ Sokoto, Sheikh Bello Yabo, òun ló ti ń gbà á ládùúà wípé kí àwọn agbésùmọ̀mí ó tètè di eléyìí tí wọ́n lè láǹfààní àti jí ààrẹ Buhari gbé, tòun ti gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, tòun ti ẹni tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lẹ́ka ìròyìn àti ìpolongo, ìyẹn Malam Garba Shehu. Ó ṣàlàyé pé ń ṣe ni òun gbà á ládùúà wípé kọ́lọ́hún ó tètè fún àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣe kí wọ́n lè tètè jí àwọn èèkàn léèkàn tí ń bẹ ń pò jọba, pàápàá ààrẹ Buhari, El-Rufai tó ń ti Garba Shehu gbé nípa kàǹyáká, nítorí ipò tí nǹkan dé dúró lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló wá ń rọ ọwọ́ rasẹ̀ sáwọn agbésùmọ̀mí láti tètè tú àwọn èèyàn tí wọ́n jí gbé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022 sílẹ̀ níbi ọkọ̀ ojú irin tí ń lọ láti Kaduna sí Àbújá, eléyìí tó sì ṣàlàyé pé ó ṣe pàtàkì lásìkò yìí láti tètè rí dájú pé wọ́n tú wọn sílẹ̀ kí wọ́n sì bẹ̀rẹ̀ sí kojú oró mọ́ àwọn tó wà nípò ìjọba. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní Garba Shehu tó jẹ́ olùrànlọ́wọ́ ààrẹ lẹ́ka ìròyìn àti polongo ló ti fọ̀n sóde wípé ọ̀rọ̀ ẹnu sá lásán làwọn agbésùmọ̀mí ń sọ lẹ́nu, tó ń ti pé ó lọ́wọ́ kan òṣèlú nínú. Olùrànlọ́wọ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tó jẹ́ pé ó ń ran gómìnà lọ́wọ́ lẹ́ka ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Olúṣọlá Subair, òun ló ti padà fọ̀n sóde wípé kò tí ì sí ẹ̀rí máa jẹ́ mi ìṣó wípé wọ́n gbá agbésùnmọ̀mí Boko Haram mú ní ìpínlẹ̀ Ògùn tí í ṣe ìlú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé pé àwọn ò tí ì rí tó jọ bẹ́ẹ̀. Lóòótọ́ ni wọ́n gbá àwọn èèyàn kan mú, àmọ́ tó jẹ́ àwọn ọ̀daràn lásán, ṣùgbọ́n tí kì í ṣe ara àwọn adarí ikọ̀ èsì òkọ́kú Boko Haram. Ó ṣàlàyé léyìí fáwọn oníròyìn wípé lórí ìròyìn tó ń tàn kálékáko lórí ọ̀rọ̀ pé wọ́n gbá adarí ikọ̀ Boko Haram kan mú lágbègbè Ìjàyè nílùú Abẹ́òkúta, ló ní kì í kò sí ohun tó jẹ́ òótọ́ nínú ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àjọ DSS ti gbá mú ṣáájú. Lọ́wọ́ kan náà ló tún fọ̀hún sóde wípé Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ló ní ó ń pa irọ́ eléyìí tó nípọn pẹ̀lú bó ṣe ní àwọn agbésùnmọ̀mí Boko Haram ti wà nínú àwọn igbó ọba eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tó ń ti àwọn ilẹ̀ Yorùbá gbogbo. Ó ṣàlàyé síwájú ìwé kò sóhun tó jọ àwọn agbésùnmọ̀mí Boko Haram nílẹ̀ Yorùbá lásìkò yìí, tó sì ní àwọn ọ̀daràn lásán àtàwọn gídígànkú nìkan ni wọ́n ń gbámú báyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS gbámú, eléyìí tí kì í sì ṣe àwọn ikọ̀ ti Boko Haram, gẹ́gẹ́ bí ròyìn ṣe ń gbé ṣáájú. Ẹ̀wẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin kan eléyìí tí wọ́n jí ọmọ kan gbé ni wọ́n ti padà ṣekú pa ọmọ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ló ṣàlàyé pé ọmọkùnrin kan eléyìí tí kò tí ì ju ọmọ ọdún 13 lọ ni wọ́n jí gbé tí wọ́n sì tún ṣekú pa, tó kọ rẹ̀ ń jẹ́ Yasar Salisu. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, ìyẹn DSP Abiodun Wasiu, ló fàtẹ̀jáde ọ̀hún síta nínú àìnà níbi tó ti ṣàlàyé pé ọmọkùnrin tó di pé ó di wíwó dàwátì lọ́jọ́ 29 oṣù keje ọdún tá a wà nínú èyí ni wọ́n padà rí, eléyìí tí àwọn afurasí tọ́wọ́ tẹ̀, ìyẹn Nafiu Umar ọmọ ọdún 18 àti Usman Sabiu ọmọ ọdún 22, tí wọ́n ti padà tẹnu jẹ́wọ́ wípé lóòótọ́ làwọn jí ọmọkùnrin ọ̀hún gbé, táwọn sì tún padà ṣekú pa á lẹ́yìn ìgbà tí wọn ò láǹfààní àti kàn sí bàbá ọmọ náà kó lè fún wọn ní 100,000 náírà eléyìí tí yóò jẹ́ owó ìtúnisílẹ̀ rẹ̀. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún eléyìí tí wọ́n jí gbé ni wọ́n sọ wípé òun ti gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó jẹ́ ti bàbá òun, tó padà ṣokùnfà bí àwọn ṣe ṣekú pa á. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tó tún lọ́rìn lórí ọ̀rọ̀ àwọn ọmọkùnrin náà kí wọ́n lè fún wọn jó làbàpà níwájú òfin. Ẹnìkan míì tó ti gbadà gbẹ́mìí mì lásìkò tí wọ́n sọ àwọn tí wọ́n jí gbé sínú odò látòrí afárá. Àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ní ìròyìn ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ wípé wọ́n gbé àwọn èèyàn kan nípa kàyáká tí wọ́n sì gbé wọn lọ síbi afárá kan kó tó di pé wọ́n jù wọ́n sílẹ̀ látòrí afárá náà, tọ́kan nínú àwọn méjèèjì tí wọ́n jù sísàlẹ̀ sì gbẹ́mìí mì. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé wọ́n jí wọn gbé ní agbègbè kan eléyìí.
Tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Idemili ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé òpópónà tí wọ́n ti jí wọn gbé ló wà ní ọ̀nà tó lọ láti Nnobi sí Nnewi, eléyìí tí ó jẹ́ agbègbè Alor. Ìròyìn ṣàlàyé ẹ̀ nínú àwọn fídíò kan eléyìí tó jẹ jáde lójú òpó ayélujára tó ń ṣàfihàn bí ọkùnrin ọ̀hún ṣe padà ń ṣàlàyé bí ipò nǹkan ṣe rí fún àwọn tó dóòlà rẹ̀ kúò, wípé ṣe ni òun wa ọkọ̀ òun lọ sí ìlú òun tí bẹ ní Amichi kó tó di wípé àwọn ajínigbé náà wọ́n dédé dá wọn lọ́nà tí wọ́n sì jí òun àti ẹnìkejì táwọn jọ wà nínú ọkọ̀ gbé, kó tó di pé wọ́n padà wá ju àwọn sílẹ̀ láti ibi afárá eléyìí tó padà mẹ́mìí ẹnìkejì lọ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ òun ló wáyé. Bákan náà làwọn ti gbé ọkùnrin ọ̀hún lọ sílé ìwòsàn láti lè fi gbàtọ́jú, tí èkejì rẹ̀ sì ti wà ní ilé ìgbókùpamọ́sí tó ń ti ìwádìí tó lọ́rìn tó ń tẹ̀lé lọ́wọ́ báyìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Mo kà á fún yín wípé aṣòfin kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ aṣòfin ni wọ́n ṣe tán láti yọ ààrẹ Buhari kúrò nípò bí ẹni yọ jìgá. Ẹ̀tún rí gbọ́ wípé ẹgbẹ́ tí Ohanaeze Ndigbo ń pa igi ìkìlọ̀ fúnlé aṣòfin láti yọ ààrẹ Buhari àtọ̀ṣínbàjò papọ̀ ni. Mo tún mú wá fún yín wípé Sheikh kan ló ń gbà á ládùúà káwọn agbésùmọ̀mí tètè jí ààrẹ Buhari, El-Rufai, Garba Shehu gbé kí wọ́n sì nà wọ́n bí ẹni nínà bàrà nínú igbó tí wọ́n máa ń jí àwọn èèyàn gbé sí. Mo tún mú wá fún yín pé olùrànlọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ti sọ pé kò sí àwọn agbésùmọ̀mí Boko Haram nínú igbó ọba nípínlẹ̀ Ògùn. Bákan náà ni wọn ò tí ì gbá kankan mú lásìkò yìí. Ẹ̀tún rí gbọ́ pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n jí ọmọ kékeré ọkùnrin kan gbé tí wọ́n sì tún padà ṣekú pa á látàrí bí ó ṣe rántí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá ẹ̀. Mo tún mú wá fún yín pé àwọn ajínigbé kan jí àwọn arìnrìn-àjò kan gbé, wọ́n sì jù wọ́n sísàlẹ̀ látòrí afárá sínú odò, tọ́kàn sì gbẹ́mìí mì. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ sì lẹ́tún ń pè mí. Ó dìgbà kan náà ká tó fi rí pàdé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀.